Ẹ jẹ́ kí n tún kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé wípé lé òní lè síta ọ̀nà nínà ìwọlé àláfíà Olódùmarè kọ́rọ̀ gbà yín ká, kẹ́ ẹ má ṣe rí wàhálà, kẹ́ ẹ má ṣe rí dààmú lọ́nà ìwájẹ yín, kẹ́ ẹ má kelésù lọ́nà, kẹ́ ẹ má rẹ́jọ́, kẹ́ ẹ má rí òṣì, kẹ́ ẹ má rí ẹkún lágbára Ọlọ́run. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi, Àjàó Àró ní mi Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe. Mo kí n tẹ̀sọ́ tẹ̀sọ́, mo kí n tológun tológun. Ìlera pípé ní kọ́lọ̀ ń jọ jogún fèmí àtẹ̀yìn ká lè bá àjọ mọ́ gbọ́ra wa látìgbàdégbà. Well, ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ò ní à ń wá lọ títí mọ́. Ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà kárí ayé ni aṣọ oníṣúgà, àrùn tí ń sogójì ní sọ̀ọ́dúnrún, ntọ́ bá bọ́ya dé gbogbo ọlọ́ya ní í ṣe. Ṣùgbọ́n tá a bá ti bí wò ó wípé agbè ní jẹ̀gbin omi, àgbàlagbà ní jìyà ọ̀ràn, bí ìlú ọ̀bá lọ bó ṣe yẹ kó lọ, àwọn èèyàn jókòó láti wéwèé, láti ṣàṣàrò kí ló fa sábàbí, kí ló dé tí gbogbo nǹkan ò lọ bí ti ń lọ, kí ló dé tí nǹkan ò tó bí ti tò. Bó bá jáyé àtijọ́ ni wọ́n á gbé fàjọlẹ̀, wọ́n á gbọ́ pẹ̀lẹ́ sánlẹ̀, àgbà tí ń bẹ lótùúfẹ̀ akọ́nilọ́ràn bíi iyèkan ẹni Ifá ní jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n eléyìí tó wá dé lásìkò yìí ní sẹ́ńtúrì tá a wà yìí, àròjinlẹ̀, ìwádìí ìjìnlẹ̀ ní jẹ́ ká mọ̀ kí ni tí ń ṣẹlẹ̀ ní pàtó gan-an. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ láti sọ lórí ọ̀rọ̀ epo, ṣùgbọ́n àwọn nǹkan kan ta kókó lórí ọ̀rọ̀ iléeṣẹ́ Dangote, àjọ NNPC àti ààrẹ orílẹ̀-èdè yìí Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú ìjọba àpapọ̀. A mọ̀ wípé ìdìmọ̀lù kan ń bẹ láàrin wọn, I mean conspiracy kan ń bẹ láàrin gbogbo àwọn tí mo dárúkọ yẹn. Ṣe mọ̀ wípé ọjà olè ò ṣeé fàgbà pín? Ẹ gbádùn mi, ọjà olè kò ṣeé fi àgbà pín. Bá a bá lọ ọ̀gbẹ́ ẹran, tá a bá pẹran, tágbà méjì ń bẹ́ńbẹ́, tọmọdé méjì ń bẹ́ńbẹ́, tá a bá pòdù ọ̀yà, àwọn àgbà méjì tí ń bẹ́ńbẹ́, àwọn ọmọdé ó ti mọ̀ wípé àwọn méjèèjì ló ní tan méjèèjì, pé apá ni tọ̀dọ̀ tiwa. Ṣùgbọ́n bó bá jọjà olè, kò ságbà ń bẹ̀ o, àgbà ò sí ń gbé ọ̀kẹ́rẹ́ ni o, ẹni tí ò yìnbọn yóò fà tí. Lélẹ̀ tó túmọ̀ sí wípé àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí mo kà á lẹ́hìn àti ààrẹ àtijọba àpapọ̀ àti NNPC àti Dangote, àpò ìkálá kan náà ni wọ́n ń kálá sí, inú lanká kan náà ni wọ́n ń pọdẹ náà ń pẹran sí. Lélẹ̀ tó túmọ̀ sí pé gbogbo àwọn tí mo kà á lẹ̀ wọ̀nyí, ajá wọn ò torí olówó ẹ̀ ṣọdẹ, kò sẹ́ni tó fẹ́ràn wa láàrin wọn. I can state that categorically and hear me and hear me good. Ìjọba àpapọ̀ ò fẹ́ràn èmi àti ẹ. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ò fẹ́ràn wa, NNPC ò fẹ́ràn wa, Dangote ò fẹ́ràn wa. Mo ti sọ fún ẹ, pájá ò torí olówó ẹ̀ ṣọdẹ. Dangote is a businessman, a businessman. Dangote is the richest man in the world, in Africa. Ìgbàdógójì èrò wájà. At what expense? At your expense? At my expense. Now, when we are talking about monopoly, ìkan nínú àwọn tó ti ṣiṣẹ́ lọ́dọ̀ Dangote rí, ó láǹfààní láti sọ àwọn àṣírí kan fún mi. Ó dẹ̀ fún mi láǹfààní láti lo voice note ẹ̀.
Ṣùgbọ́n ká tó débẹ̀ yẹn, mo mẹ́nu kan gbólóhùn kan wípé a máa sọ̀rọ̀ nípa monopoly. Kí ni ìtumọ̀ monopoly? Monopoly ni kẹ́nìkan jẹ gàba lórí nǹkan tó yẹ kọ́pọ̀lọpọ̀ ó ṣe. Ilé tí ń ṣẹlẹ̀ láàrin NNPC àti Dangote lónìí, NNPC ló take monopoly, as in àwa nìkan la máa gbépo kúrò ní Dangote. Ọ̀dọ̀ wa làwọn independent marketer ó ti máa rà á kí wọ́n tó distribute ẹ̀ fáwọn tí wọ́n tà fáwọn retailers. That is what we call monopoly, because naturally ó yẹ kí freedom of business ó lè wà, kí everybody ó lè mú di trailer ẹ̀, tanker ẹ̀ wọlé wọ refinery Dangote, kí kálukú sanwó epo tiẹ̀ kó jáde. Bọ́ bá débi tán ti ń rarin tán ti ń tarin nísìnyí, kálukú ó débẹ̀, kíní kan mm, kíní kan mm, kálukú ọmọ sa tiẹ̀ lọ́tọ̀, ó sanwó tiẹ̀, ó mú mọ́tò, ó dẹ̀ kẹ́rù ẹ̀ jáde ńbẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni àwọn tó ń ta provisions, àwọn tí ń tó oògùn, wọ́n lọ sí supermarket ńlá, wọ́n ó sa oògùn tán fẹ́ rà, kálukú òkò tiẹ̀ yóò dì í. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe yẹ kí epo petrol ló ṣe rí. But unfortunately, àwọn tó dìrọ̀ mọ́ wọ́n pọ̀ ju ìgbésí ayé wa lọ. Lo and behold, kò sí nǹkan míì, kò sọ́nà míì tí wọ́n fọkàn owó bìrìbìrì sí, kò síbòmíì tí wọ́n ti nírètí láti pawó on our expense. Lónìí ni mo bá fọ́nrán kan pàdé lórí ìtàkùn ayélujára níbi tọ́mọ kan, ọmọ arákùnrin kan ti ń sọ wípé refinery Warri, wọ́n ní òṣìṣẹ́. Bí ó bá wa ṣiṣẹ́, àwa mọ̀ wípé tirẹ́là máa wọbẹ̀ láti bí aago 12 sáago 1, tirẹ́là máa jáde kúrò níbẹ̀ láago 2 sáago 3 lóru. Bí ó bá wá, bí wọn ò bá refine epo, kí ni wọ́n fi tírélà kó kúrò ńbẹ̀? Arákùnrin ọ̀hún lòun ò accuse anybody o, ìbéèrè ló ń béèrè o. Bó ṣe béèrè ìbéèrè yẹn lèmi náà béèrè ìbéèrè yẹn. Tí n bá láǹfààní àti lo fídíò yẹn, màá lò ó, ṣùgbọ́n voice tí mo mú wá, màá play ẹ̀. Ṣùgbọ́n kí n tó play ẹ̀, mo fẹ́ sáré ṣàlàyé yànnàná àwọn nǹkan kéékèèké kan. When we talk about monopoly, oríṣiríṣi irú ẹ̀ ló sì wà ní Nàìjíríà lónìí. Yàtọ̀ sí NNPC, àjọ oníná mọ̀nàmọ́ná ni very good example. Now, àwọn kan ni wọ́n láwọn ọmọ raná lọ́dọ̀ federal government, àwọn ọmọ ta faraàlú, wọ́n dẹ̀ ń tà á fún wa bẹ́ẹ̀. Ṣùgbọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń gbà tá a ní NEPA, federal government ló làwọn òṣìṣẹ́ tí ń fún wa níná, federal government ní ra transformer. Dídé ni wọ́n dé o, níná wọn láwọn privatize iléeṣẹ́ NEPA, àwọn gbé fún iléeṣẹ́ àdáni. Ṣùgbọ́n iléeṣẹ́ àdáni tó wà, ó jẹ́ ká mọ̀ wípé àwọn tí ń bẹ níjọba náà ló ní iléeṣẹ́ àdáni tí wọ́n ta iléeṣẹ́ NEPA fún, tí wọ́n ń ṣàkóso iléeṣẹ́ NEPA. N tó burú jù lórílẹ̀‐èdè Nàìjíríà ni pé everybody tó wà nípò àṣẹ, tí ń so lórí, tí ń darí níbì kan, ọ̀nà láti extort àwọn aráàlú ni, ọ̀nà láti yàn àwọn aráàlú jẹ ni, ọ̀nà láti dé wa mọ́lẹ̀ ni. Now, I dey talk about monopoly. Monopoly, àpẹẹrẹ tí mo rí wípé ká ní kò sí monopoly, àǹfààní tèmi àtẹ̀yìn ọ̀bá máa jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ìbá pọ̀ gan. Ẹ jẹ́ ká ti bi telecommunication mu. Ká sọ wípé Nitel ó nìkan ló jẹ́ telecommunication tí ń bẹ Nàìjíríà tó jẹ́ ti government. Nitel, government ló ní. Ká sọ pé àwọn ló jẹ́ ká máa lo fóònù, ọ̀wọ́n lọ́wọ́n fóònù la máa lo, ọ̀wọ́n lọ́wọ́n data la máa ra o, ọ̀wọ́n lọ́wọ́n káàdì la máa ra o. Ṣùgbọ́n nígbà tó jẹ́ wípé orogún bẹ́ńbẹ́, competition bẹ́ńbẹ́, ló jẹ́ kí gbà yọ́ dẹ̀ wá lọ́rùn lórí calling, lórí data, tó ì jẹ́ wípé à ń rí bonus eléyìí, à ń rí bonus tọ̀hún.
Àwọn kan ń bẹ tí wọ́n fún ọ ní data ọ̀fẹ́ látago 12 sáago 4, ìyẹn lóru, tó fi lè wo nǹkan tó bá wù ọ́ lórí YouTube lẹ́yìn ìgbà tó bá ra original data. Àwọn míì ò tó fún ọ ní bonus data. So tó bá ra káàdì, wọ́n bọ̀ fi kún. Bọ́ bá ra káàdì, àwọn telecommunication míì wọ́n á fún ọ ní data gẹ́gẹ́ bí ènì, torí pé competition wà, kálukú ní í ṣe kíyọ̀ ọdún tòun. Bó ṣe yẹ kí gbé ayé wa ó rí lórí ọ̀rọ̀ epo lélẹ́yìí, lórí ọ̀rọ̀ náà electric lélẹ́yìí. Now, káwá ní oore ọ̀fẹ́ ta ní pẹ̀lú data, pẹ̀lú káàdì, tí gbogbo wa fi lè pè confidently láyé òde òní, láyé tá a wà yìí, tó fi dàbí ẹni pé ṣe ni àwọn telecommunication yìí wọ́n ń bọ́ àwọn èèyàn ní wọ́n ń fún àwọn èèyàn ní SIM card. Mi ò rò pé SIM card kankan wọ́n ju ₦1,000 lọ nísìnyí. Wọ́n dẹ̀ ti tà ní ₦35,000 sẹ́yìn. Nígbà tí competition dé, kálukú jáwé ẹ̀ wálẹ̀. Àwọn ẹlòmíín fi polówó káàdì. Wọ́n á ní tẹ́ bá ra dáadáa, tẹ́ bá ra SIM card ₦500, ₦1,000, ẹ bá káàdì ₦2,000 ńbẹ̀, ọ̀fẹ́ náà ni wọ́n fún ọ yẹn. Now, ọ̀rọ̀ lórí Dangote, tí wọ́n bá sọ pé ta ló monopolize market ní Nàìjíríà, Dangote is the person. Ọgbọ́n tí mo sọ, Dangote ní ẹni náà tó monopolize business ní Nàìjíríà. One, Dangote nìkan ló fẹ́ import rice. Dangote nìkan ló fẹ́ ta rice. Dangote nìkan ló fẹ́ ta ṣúgà. Wọn ò fẹ́ kẹ́ ẹ mú ṣúgà míì wọlé mọ́. Dangote nìkan ló fẹ́ ta iyọ̀, iyọ̀ lásán bó bá possible. Dangote nìkan ló fẹ́ ta noodle, ìyẹn ò possible. Dangote nìkan ló fẹ́ ta spag. Dangote nìkan ló fẹ́ ta tomato paste. Bó bá rọrùn, Dangote nìkan ló fẹ́ ta cement. Dangote ló fẹ́ ta gbogbo nǹkan tá à ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà. So lélẹ̀ tó túmọ̀ sí wípé Dangote lọ̀rẹ́ ìjọba. Látàwọn tó ti ń ṣàárẹ̀ sẹ́yìn díẹ̀ ni wọ́n ti jọ́rẹ̀ẹ́ Dangote, because àwa mọ̀ wípé àwọn náà ní Dangote negotiate pẹ̀lú. Kí n má fọ̀rọ̀ gùn, I don't want to bore you with too much talk. Lára àwọn èèyàn tó ti iṣẹ́ pọ̀ pẹ̀lú Dangote, ìkànnù wọn ló wá bá mi sọ̀rọ̀ lánàá wípé, "Mr. Awikonko, màmá wo ètò yín, ẹ̀rín yín kàn máa ń pa mí ni. Gbàtẹ́yìn àbáwọn ọmọ Nàìjíríà bá expect miracle látọ̀dọ̀ Dangote, tàbí tẹ́ expect favour látọ̀dọ̀ Dangote, ah, bí ìgbà téèyàn ń wò sẹ́jú akànni o, ó ń tọwọ́ pẹ̀ létí omi o. Ah, bí ìgbà téèyàn ń wá wo relé ẹṣin ni o, ó ń tọ̀ntàn rẹ̀ jẹ́ ni o, pé Dangote ò láǹfààní àtòrí kan tí yóò ṣe wá. Bá a bá lọ ní lọ́kàn wípé owó epo máa já wálẹ̀, it's like we are sitting on a long thing." Bí ìgbà téèyàn tán rẹ̀ ni. So guy yìí ló wá sọ fún mi wípé má play voice ẹ̀, ẹ máa gbọ́, ẹ máa gbálàyé lẹ́nu ẹ̀. Òun ló sọ̀rọ̀ nípa n tí wọ́n pè ní urea. Ó dàbí ẹni pé ó ní iná fi ń ṣe fertilizer, ṣùgbọ́n tó wà nínú àwọn nǹkan kan tí wọ́n máa ń pò papọ̀ tán fi ń ṣàdó olóró. Ó jẹ́ kó yé mi pé urea yìí, orílẹ̀-èdè Russia ló rà jù lọ́wọ́ iléeṣẹ́ Dangote. Ọ̀rọ̀ lọ́rọ̀ kì í dùn lẹ́nu mi. Ẹ dákun, ẹ jẹ́ kí n ẹ gbọ́ lẹ́nu ẹni. God bless you.
Awíkonko, pẹ̀lẹ́ o, ẹ káàárọ̀ o lọ́dọ̀ yín o. Gbé kínkín yín ni ẹ̀yin ẹ sọ wípé tẹ bá délé a máa sọ̀rọ̀, but get back sí mi. But on a quick one, ẹ jẹ́ kí n sáré sọ àwọn nǹkan tí mo fẹ́ sọ. Ṣé ẹ rí ọ̀rọ̀ yìí, Awíkonko, wọ́n jẹ́ kí n kàn fira mi sí, ẹ̀yin lè mọ̀ mí, ẹ jẹ́ kí n fira mi sí anonymous. Bẹ́ẹ̀ ni, Ṣùgbọ́n mo fẹ́ sọ nǹkan kan fún yín wípé ṣé lórí ọ̀rọ̀ títí Dangote, ẹ gbàgbé, káwọn ará ìlú kan gbàgbé pátápátá pé Dangote fẹ́ ràn wọ́n lọ́wọ́. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ káràlú gbàgbé pé Dangote fẹ́ ràn wọ́n lọ́wọ́. Dangote gan wà lára àwọn tó ń jọ ń ṣèjọba. Ẹ máa béèrè pé kí nìdí, màá ṣàlàyé fún yín, ẹ farabalẹ̀. Ṣé rí, èmi darapọ̀ mọ́ iléeṣẹ́ Dangote láti year 2003. Ohun ni mo fẹ́ káwọn èèyàn máa fi dá mi mọ̀, Awíkonko. Ohun ni kò máa fi dá mi mọ̀. Mo ṣiṣẹ́ pẹ̀lú Dangote Cement, I mean sorry, flour. Láti flour mo kúrò ńbẹ̀, mo wá sí Dangote Noodles ní Kòròdú. Mo kúrò ńbẹ̀, mo dé Dangote Foundation. Mo kúrò ńbẹ̀ nígbà yẹn, mo tiẹ̀ wò pé mi tiẹ̀ ṣiṣẹ́ Dangote mọ́. Mo lọ sí FCMB as an AO, mo ṣiṣẹ́ ńbẹ̀ dáadáa. Ohun fẹ́rẹ́ káwọn èèyàn máa fi dá mi mọ̀. Mo mọ̀ ìdí tí mo fi ń sọ nǹkan báyìí fún yín. Nígbà tó yá, tó tún di 2014, mo dé Dangote Fertilizer, Dangote Refinery. Ibẹ̀ mo bá ṣiṣẹ́ títí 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 di 2022 tí mo fi kúrò ńbẹ̀. Ṣé rí àwọn àrísà nǹkan kan tẹ́ ẹ̀ mọ̀ ó pọ̀ o. Ṣé rí, tẹ́ bá fẹ́ mọ̀, even nígbà tí Dangote, nígbà tó fẹ́ parí refinery ẹ̀, tó fẹ́ parí fertilizer tí Buhari wá commission kó tó di kó kúrò lórí oyè. Ẹ jẹ́ kí n ṣàlàyé àwọn àṣírí àwọn people fún yín tí kò yé yín. Ṣé rí, ẹ mọ̀ pé ní fertilizer, ẹ mọ̀ pé urea ló ń produce. Ṣé ẹ mọ̀ pé urea yìí, oríṣiríṣi nǹkan náà fi ń ṣe? Wọ́n fi ń ṣe àwọn atomic bomb lóríṣiríṣi. Di èní tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, di èní on the 19th of September 2024 tí mo ṣe ń sọ̀rọ̀ yìí, Russia ló ṣe ń ra jù lọ́wọ́ Dangote o. Tó ń bá park jeep, sorry, ship wọn sí ibi jetty ẹ̀ ní ọ̀nà after Okunráyè, tẹ̀ bá ń lọ sí Folú, ibẹ̀ ni jetty Dangote wà. Ẹ lọ bẹ̀, ship loader tó wà ń bẹ̀, àwọn tá a ṣeré nígbà yẹn. Mo fẹ́rẹ́ kó máa yé yín. Gbogbo àwọn tó wá assemble ship loader yẹn pátápátá, láti Sweden náà ti wá. Bẹ́ẹ̀ ni, láti Sweden náà ti wá. Mo lè dárúkọ gbogbo àwọn òyìnbó yẹn fún yín ní ẹyọ kọ̀ọ̀kan, àtàwọn ọmọ Nàìjíríà tí wọ́n kó mọ́ wọn, tó jẹ́ pé àwọn yẹn náà wá láti company míì tó kì í ṣe Dangote náà ti ń ṣiṣẹ́. Ṣé rí gbogbo nǹkan tí Dangote ń sọ pé òun fẹ́ máa ta epo 800 and kìíní kan 800, ṣé rí gbogbo kíní àjọ ọmọ wọn ni wọ́n ti sọ fún mi wípé tó bá mọ̀ pé ó fẹ́ jẹ́ káwọn síbẹ̀ yẹn lẹ̀ fún ẹ. Lẹ́kìn tí a máa sọ̀rọ̀ fertilizer tí mo kọ́kọ́ ń sọ lọ fún yín, jẹ́ kí n kọ́kọ́ brief yín, jẹ́ kí n tó lọ sọ̀rọ̀ epo, kẹ́ bá lè mọ ibi táwọn kíní tó ti ń ṣe òṣì tó dẹ̀ pé wọ́n dẹ̀ ń tàn wá, àdẹ̀ ń gbà. Àkàn ń wo Dangote bí Ọlọ́run bẹ́ẹ̀ ni pé wọ́n á fẹ́ save wa ni, kò save nǹkan kan Nàìjíríà. Ẹ dẹ̀ tún wò pé tún create employment. Máa sọ̀rọ̀ lọ gbogbo ẹ̀ fún yín. Gbogbo ọ̀rọ̀ mi ò ní pọ̀ jù, ó lè má ju 10 minutes lọ tí wọ́n sáré sọ gbogbo ọ̀rọ̀ yìí. Ṣé rí bó ṣe wà yẹn? Àkọ́kọ́ ni wípé mo fẹ́ kẹ́ máa mọ̀, ìgbà tí wọ́n fẹ́ produce fertilizer yẹn gbà yẹn, nígbà tí wọ́n fertilizer fẹ́ jáde, wọ́n lọ ń kó wá láti another fertilizer company kan ní Port Harcourt ni, tí mi fẹ́ máa dárúkọ wọn. Àwọn tí mò ń sọ náà mọ́ra wọn. Àwọn náà ń kó urea yẹn wá. Urea yẹn làwa ń dà, là ń tọ̀nù sínú báàgì Dangote fertilizer ní inú fertilizer ń bí nígbà yẹn. Wọ́n ṣe ń deceive mò ń sọ fún yín yìí o. Gbogbo àti Buhari wá commission yẹn, train one ló ṣì ń ṣiṣẹ́. Train one tó ń ṣiṣẹ́ yẹn gan kò ṣiṣẹ́ dáadáa, ó ń dákú dájí ni. Gbogbo nǹkan tí mò ń sọ yìí, ó ti máa yá àwọn tó ń tajọ wà ń bẹ̀ nígbà yẹn. Èmi ò pa irọ́ kankan fún yín. Ó jẹ́ gbogbo àwọn tó wà Dangote tó bá wà fàlàtì tó bá gbọ́ nǹkan tí mò ń sọ yìí, wọ́n máa ní wọ́n fẹ́ máa mọ ohun ẹni tó ń sọ̀rọ̀. Ẹni tó bá mọ ohun mi dáadáa ti máa dárúkọ mi pàwọn ẹni lágbájá ló ń sọ̀rọ̀ yìí. Wọ́n máa mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ. Dangote wọ́n tó choose láti gbé àwọn expatriate tálẹ̀ ní àwọn expatriate, àwọn India ni o. Àwọn India yóò mọ nǹkan kan o. Àwọn ọmọ Nàìjíríà wa tó lẹ́ pé wọ́n tún lọ, tó lẹ́ pé wọ́n wà ní field engineering yẹn, àwọn náà tún ń kọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Ṣáwọn tí wọ́n lè kọ sentence òyìnbó one line kan tí wọ́n lè kọ sílẹ̀. Ẹlòmíì tó jẹ́ pé photographer ní India, but torí pé ẹgbẹ́ kan ti wà níbi tó jẹ́ pé ó mọ̀ nípa iṣẹ́ kíní fertilizer yìí, kò yé yín.
Ó máa mú wọn wá, wọ́n máa dọ́gbọ́n máa train ẹ̀ bíbí ayé àwọn sọ pé expatriate. Wàá mú àwọn ọmọ ìlú ẹ, wàá máa ṣe wọn tó bá ṣe wù ẹ́. Ọ̀rọ̀ táwọn people bá sọ fún ẹni mi ì ríbi tó dẹ́ pé tí wọ́n fẹ́ sack èèyàn rí láyé, wọn ò ní jókòó ní board kí wọ́n wo gbogbo ẹ̀ṣẹ̀ tẹ́ni yẹn ṣẹ̀, kẹ́ ẹ̀ wò bí lóòótọ́ lóòótọ́ ló justify pé kẹ́ ẹ̀ sack ẹni àbí kẹ́ ẹ̀ má sack ẹ̀. Ìyẹn báyẹn. Every day, ẹ lọ confirm nǹkan tí mo sọ fún títí di ní 19 of September 2024 tí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀. Every day làwọn èèyàn resign Dangote tí wọ́n ń travel tó ń kúrò ń bẹ̀. Wọ́n tó bá kàn wò ó kàn wá mẹ́ àwọn ọ̀pẹ, ah, ó ti ń ṣe Dangote, orúkọ lásán ló gbé lórí o, kò sí nǹkan kan bẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Ṣé rí 300 barrel tó fẹ́ máa fọ̀ lójúmọ́, tó sọ pé òun fẹ́ máa fọ̀ lójúmọ́ yẹn, tẹ́ ẹ bá dé refinery ẹ̀ yẹn, ṣé rí níwájú gate refinery yẹn, ní opposite ẹ̀, ibẹ̀ ló ṣe kí ni shipping ẹ̀ sí, tó jẹ́ pé tó máa ń gbé epo bọ̀ àbí wọ́n ń gbé crude oil bọ̀, ọ̀ tóun gan bá ti ṣe epo tán lọ́dọ̀ ẹ̀ nínú ilé bí tán bá ti fọ̀ tán, tán bá fẹ́ dẹ́ kó lọ, tán bá fẹ́ gbé lọ sí òkè òkun, gbé lọ gbogbo ẹ̀ káàkiri, ibẹ̀ yẹn náà máa transfer ẹ̀rọ tó ti máa wọlé sínú ship. Ẹ kàn ń sọ̀rọ̀ pé Dangote, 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 Dangote ni. Oore wo ni Dangote ṣe wá? Ìgbà tí wọ́n ṣe ìkà fún Buhanjọ́ kìíní àná, tí wọ́n bà gbogbo kíní cement ẹ̀ jẹ́, ewékorò tó wà ń bẹ́ Elephant cement tí wọ́n bà gbogbo ẹ̀ tí wọ́n ti di fún Dangote nìkan ní license. Ṣé ìgbà tó yá gbogbo orí nǹkan tí Dangote ń ṣe ni táriwo yẹn ṣe é pamọ́? Ṣe rí people nínú àwọn tó wà nínú tó ń ṣèjọba yìí, tó ń ṣe ìjọba yìí, tó ń kó sábẹ́ Dangote pọ̀. Gbogbo ẹnu mo fi ń sọ fún yín, èmi ń rí lójú, mo ń rí gbogbo ìgbà tó ń bá wá sínú site ń bẹ̀, tí dírẹ́fà wọn máa gbé wọn káàkiri, gbogbo wọn náà jọ máa wà nínú coastal bus láti máa lọ káàkiri. Tí mo bá bẹ̀rẹ̀ sí ní dárúkọ fún yín, tí mo bẹ̀rẹ̀ sí ní dárúkọ, tí mo bẹ̀rẹ̀ sí ní dárúkọ, ìfún bàbá ò bọ́lọ̀ sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ yìí. Ẹ̀yin tá à ń rò pé mi ò tiẹ̀ kúkú káwọn kún Yorùbá náà, bàbá Ọbásanjọ́, èmi ò káwọn kún Yorùbá. Òun náà ò lè nà ká fàárí ẹ̀ sókè. Kò sí oore kankan tí Dangote ń bọ̀ wá ṣe ọmọ tó ń bọ̀ wá ṣe ilẹ̀ Nàìjíríà ní nǹkan kan. Ṣé ẹ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ yìí, ṣé ẹ mọ̀ pé a ti dìde lé lórí? Ṣé rí ibi tọ́rọ̀ ń lọ yìí, Awíkókó, ibi tó ń lọ yìí, kò kí ń ṣe ẹnìkan kan ló máa jà fẹ́nìkan mọ́. Wọ́n sórí Ọlọ́run kan pè wá Awíkóńkó wá láti wá ṣí àwọn èèyàn létí wípé gbogbo yín o, ẹ jẹ́ kójú yín ṣí o, ẹ jẹ́ kí etí yín là, kẹ́ ẹ gbọ́ nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Nìkan kan ò jà fẹ́nìkan kan mọ́ fúnra ara. Ńgbà tó bá yá oníkálukú wọn tí ì sún kàn gidi ṣe báwọn Nàìjíríà ní ṣe bí fẹ́ láti sọ. Ẹ mọ àwọn tó ti dìde lórí ọ̀rọ̀ yìí ni, ẹ mọ wọn ni. Láyé Awólọ́wọ̀ ó gbéra o, àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀tẹ̀ náà ni wọ́n mú wálẹ̀. Akíntọ́lá pẹ̀lú bó ṣe jẹ́ kí lorúkọ ẹ̀ náà, ọ̀tẹ̀ náà ni wọ́n mú wálẹ̀. Abíọ́lá, ọ̀tẹ̀ náà ni wọ́n mú wálẹ̀. Ẹ máa kà wọ́n o. Ṣé nǹkan tí mo sọ yé yín báyìí? Ìgbà tó tún yá, ó tún lọ díẹ̀, ó tún dìgbà kan o, àtún ní ó tún yá, Ìgbòho tún dé. Wọ́n tún sọ pé bákan bákan ni gbogbo ọ̀rọ̀ tọrọ ti Ìgbòho náà pàápàá tó ń sọ, tó nǹkan tó ń sọ, ṣe nǹkan náà ló ṣì ń padà bọ̀ wá ṣẹlẹ̀. Wọ́n mú un náà, wọ́n ṣọ̀tẹ̀, wọ́n fẹ́ pa o. Ṣùgbọ́n mo máa ń sọ nǹkan kan, ṣé rí èèyàn tí wọ́n máa ń sọ pé ìjọba amúnimóògùn, wàláì mo sì máa ń sọ bàbá ńlá rọ ni, bàbá irọ́ tó jìnnà sóòótọ́ láyé ni. Mú oògùn gbóná fẹ́ mú oògùn kí o tó oògùn ní ìjọba kan mú èèyàn kan ló tún mú oògùn. Gbogbo ẹnu mo fi sọ àtẹlọlé ẹ̀ ń jọ sí ẹ̀ ṣe lè mú wọn kó bọ́n débẹ̀, wọn kó gbogbo ẹ̀ débẹ̀ ni, kò gba àárín wọn, kò kọjá lọ ni. Ṣe rí Awíkókó, mo fẹ́rẹ́ kí gbogbo nǹkan máa yé gbogbo àwọn ọmọ Nàìjíríà. Kò ṣe Awíkókó ni mò ń bá sọ̀rọ̀, gbogbo àwọn ọmọ Nàìjíríà pátá mò ń bá sọ̀rọ̀. Gbogbo nǹkan kan mo fẹ́rẹ́ kó máa yé gbogbo yín, tí gbogbo yín ò mọ̀ pátápátá, òun ni wípé ẹ̀dá tó bá dúró lórí òótọ́ láyé yìí kò ní kú sípò ìkà láyé, kò dẹ̀ ní kú sípò wípé onírọ́. Mo fẹ́rẹ́ kó máa yé gbogbo yín bẹ̀. Àsìkò tí gbogbo yín máa dìde tẹ́ máa jà òun lélẹ̀, ẹnìkankan ò ní jà fẹ́ ẹnìkankan. Èmi ò dẹ̀ pé yín pé bíjà kẹ́ ẹ lọ bẹ̀rẹ̀ sí ní máa fọ́ra yín lórí kẹ́ máa bẹ̀rẹ̀, ìyẹn kọ́ náà ń sọ o. Protest tẹ̀ ń ṣe, ìyẹn kọ́ náà ń sọ o. Ní orílẹ̀-èdè ilé tèmi wà níbi tí mo wà yìí, ẹ má dẹ̀ kí n tàn yín lórí wípé wọ́n kàn fi lórí nǹkan tí kò tọ́ tán fi pa ajá alájá, tí alájá lọ bá wọn wípé kí tẹ̀ fi máa pa ajá òun tó fi bá wọn fa ọ̀rọ̀ wàhálà kékeré lásán. Ẹ gbàgbé tó di pé wọ́n dẹ̀ pa ọkùnrin yẹn, ó di nǹkan tó di nǹkan tó gbogbo aráàlú bọ́ síta fún. Àwọn ò lè ṣe ìfà máa gbọ́, ẹ má dẹ̀ kẹ́nìkan kú ni, ẹ fẹ́rẹ́ kí lágbájá kú, ẹ fẹ́rẹ́ kí tàmẹ̀dò kú ni, bí ogun wọn ṣe ń pariwo nìyẹn. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Àfẹ́dẹ́kí lágbádá kú, àfẹ́dẹ́kí tàmẹ̀dù kú, òun ló ń fa gbogbo ibi tá a bá dé. Èmi ò bẹ̀rù o. Ṣẹ́rí mi ò lẹ́rù kankan tí èmi ń ba. Èmi ti sọ wípé ṣẹ́rí kú tẹ̀dá bá máa kú láyé, òun náà ló máa kú. Òun ló sọ pé ohun mi kò tẹ àpọ̀lọpọ̀ tiẹ̀ mọ́ ẹlòmíì tó bá ṣe ń gbọ́ bá àwọn ti mẹ́ni tó ń sọ̀rọ̀. So wípé ẹ̀yin sọ pé Dangote pé kí ni, ẹ gbójú kúrò lára ẹ̀. Dangote ò lóore kankan tó lè ṣe ọmọ Nàìjà. Gbogbo ẹnu mo fi sọ bẹ́ẹ̀ fún yín, kò sí oore kankan tó fẹ́ ṣe fún ọmọ Nàìjà. Ipò pé kó ga, kó ga, kó ga, kó dolówó, kó jò nìkan náà wò ni. Ẹ jọ, ipò tó jẹ́ pé tó bá kí ló mọ tó lè fa àwọn ọmọ Nàìjíríà ẹgbẹ́ síbẹ̀ kan máa gba àwọn èèyàn wọlé, kan máa mú èèyàn jáde. Tẹ́ bá fẹ́ gbà èèyàn Dangote, ó ní ẹnìkan tó ń pè ní Edwin, ó ti di VP ní, ó ti di vice president pẹ̀lú bó ṣe ń tò wọ́n ní Dangote Group. Gbẹ̀ngà Aláké náà wà ń bẹ̀, òun náà ti di VP. Ìwé yín bọ́lọ̀ dọ́dọ̀ ẹ̀, ó bọ́lọ̀ jẹ́ pé òun ló máa wò, ló máa access yín. Àwọn India ni ẹni tí mò ń sọ Edwin yìí o. India ni o. Later ńgbà tó yá, wọ́n sọ di VP, group executive ẹ̀ kí lorúkọ ẹ̀ ní tẹ̀tẹ̀lẹ̀, later ó di VP. Ẹ máa wo gbogbo àwọn ọ̀rọ̀ yìí lọ bẹ́ẹ̀ bó ṣe lọ. Tí dúdú bá ṣẹ̀, wọn ò ní wo pé kinní kan wá kàn dá dúró gbàrà, wọn kàn ní kó máa lọ. Ibo náà sì ń ṣerú ẹ̀. Dangote ní gratitude tó ń sọ fún staff kankan náà. Gbogbo ẹnu mo fi sọ, ẹ publish ọ̀rọ̀ tí mo ń sọ ẹ̀ síta kókó. Ẹ challenge, ẹ sọ pé rọ ni mo pa, ẹ sọ bí kan pé gbogbo àwọn tó ti kúrò ńbẹ̀, àwọn tó ti kúrò ńbẹ̀ ló lè sọ̀rọ̀. Àwọn tó bá sì wà ńbẹ̀, a máa gbẹnu dákẹ́. Tó bá sack staff lé ní, kò ní gratitude kankan tó fún wọn ní kankan tó ń gbà. Ṣé lè ṣẹ́ nìyẹn? Èèyàn ní èèyàn tẹ́nu ìbí akó fẹ́ help ìlú nìyẹn. Kò sí oore kankan tó fẹ́ ṣe fún ìlú, àpò ara ẹ̀ ló ń powó sí. Gbogbo ẹnu mo fi sọ ọ̀rọ̀ tí mo sọ, mo ní ẹ̀rí, mo lè dúró tí èmi tí mo sọ yóò ṣẹlẹ̀ sí mi. Kí wàá là ń bára wa sọ? Tí wọ́n sọ pé ni mò ń pa, mo ní gbogbo nǹkan tí mo fi ń gbowó lọ́wọ́ ẹ̀ pàápàá láti ìgbà tí mo ti dé, which is pay slip wa tán máa ń fún wa. Kẹ́ bá lè mọ̀ pé staff ẹ̀ ní mí, ID card mi ṣì wà lórí fóònù mi tó yẹ kó mo ní fọ́tò ẹ̀ lọ́wọ́. Tí n bá gbé ìsàkóso ẹni tí kò mọ̀ mi, kí là ń bára wa fà, kí là ń bára wa sí tí gbogbo àdẹ̀ wá dúró? Àwọn ẹ jẹ́ ká jí kókó ní kálukú dúró láàyè ẹ̀ kẹ́ ẹ nǹkan tó ṣe máa ṣẹlẹ̀ látà ṣe ń sọ fúnra wa nìyẹn. Èmi sọ pé yẹn ní kẹ́ lọ ṣe o, bò èmi sọ fún yín ní nǹkan tó ṣe máa ṣẹlẹ̀ nìyẹn. Kò sí kankan nínú àwọn ilé gbogbo wọn pátápátá kàbá ni wọn, the same table náà jókòó. Ẹmọ kan yẹn jókòó round ní form circle. That is how we have been rotating in Nigeria. Bó ṣe ń lọ ni mo sọ fún yín yẹn. Ẹ gbàgbé, ojú kan náà ni. Kò sí oore kankan tí Dangote lè ṣe Naija. Àwọn tó bá ní pẹ́rọ nìkan jáde síta, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ pátápátá, tó máa tún fi kún owó yín, tax náà tún máa tún fi gé lẹ́nu iṣẹ́ níbi tẹ́ wà. Wọ́n á tún fi tax gé owó tó máa tún fi sọ pé wọ́n fi lówó yín kúrò. Ibo náà ti ń ṣerú ẹ̀ náà? Kí la ọjọ́ ń sọ? Ẹni tó wá sọ kúrò ni mò ń pa, mo ní payslip lọ́wọ́ tí mo lè fi ṣó fún. Ẹ wo Awíkoko, mo sọ yìí, ẹni tó bá challenge mi pé lórí nǹkan tí mo sọ pé bẹ́ẹ̀ kọ́ lórí, ẹ fi mí sí live something kó dẹ́ pé kájọ máa sọ̀rọ̀, kán máa pè wọlé, màá máa ṣàlàyé fún wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Nǹkan tí mo mọ̀ tí mo wà ń bẹ̀ ni mo ń sọ. Ẹ ṣé.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntì, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹtínà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹtínà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní ìrajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte.
Ẹ máa bọ̀ lórí iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, bó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi.
Egbògi tá a nìkẹ́ra láti iléeṣẹ́ wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 0803303477. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀ sì máa fàṣẹ sí ní wàrà ṣe sà tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n ni ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrán máa làkúlà sọ̀rọ̀ ọ̀gbọ̀gbọ̀ kan ọ̀gbọ̀gbọ̀ kan gbogbo wọn gorí ìrókò wọn pariwo ajé tuntun tán. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ gbẹ́gbẹ́ pé làwọn ẹlẹ́nu iṣẹ́ kò fẹ́ máa rí tajé ṣe kó o ṣe òkú bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́ ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà òtún rí jẹ̀rí mu tẹ́lẹ̀ ṣàdédé ní gbogbo nǹkan lọ́dún rẹ̀ bì tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dìsẹ́mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ̀ wọn ti dáadáa káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfihàn ẹ̀wá gbọ́ o. Ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀-èdè ní Áfíríkà tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nínú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣe rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní Dìsẹ́mbà, á máa ṣe video call pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó pè ní one on one. Táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yìí jẹ́ wálé gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ. Elédùà ló fi ṣẹ́ rán wọn. Bóyá tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169 tó fi mọ́ +2347031854347. Èyí tí ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti máa book. A wà ní nọ́mbà 55 OEA compound along Old Ondo Benin Express Road, adjacent Bona Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀ nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọ ọba Ọlámilẹ́kan lóhun aláṣẹ OEA Herbs and Scrub Spices ló wípé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o, èyí ṣe.
Ẹ káàbọ̀ padà. Ẹ ti gbọ́ voice tí mo play yẹn. Àwọn ò bá wọn débẹ̀, àmọ́ tí ń ṣẹlẹ̀ ń bẹ̀, àmọ́ bí ṣe ń ṣẹlẹ̀ ń bẹ̀, ṣùgbọ́n mo rí pé one or two things ń bẹ láti pick nínú message brother yẹn. Well, bóyá àgbà, bóyá àgbà, bóyá àgbà gbọ́, bóyá àgbà gbọ́, bóyá àkásí, bóyá àkásí, ayé ọmọ sí títí ayé ọmọ yípo náà ni. Olówó ọmọ lówó sí i, òtòṣì ọmọ tòṣì sí i, if care is not taken. Olówó ọmọ pawó at expense of òtòṣì. Níbẹ̀ ni ọ̀rọ̀ nù Bíbélì yóò ti ṣe wípé lọ́wọ́ ẹni tí ò ní láti gbàfẹ́ni tó ní. Mo nígbàgbọ́ pé ẹ gbà pé yẹn ti ń ṣẹlẹ̀ báyìí because epo wọn o, oúnjẹ wọn o, àwa aláìní là ń fara rọ. Kì í sàwọn tó ti rí jẹ sẹ́kù, wọn ò fi ilẹ̀ ẹ̀. Èèlò wọn ń ta ráìsì wọn ò lè rà, èlò wọn ń tẹ̀wà tí wọn ò lè rà, èlò wọn ń tó oúnjẹ, èlò wọn ń tepo tí wọn ò lè rà. So Ọlọ́run nínú àánú ẹ̀ yóò bá wa tún orílẹ̀-èdè yìí ṣe, yóò bá wa tún lé kálukú wa ṣe, yóò bá wa tún ìgbésí ayé wa ṣe. Ṣùgbọ́n àwa náà ń sọ wípé dídùn ló kù, àjẹ́ kíkan mọ́. Ó dùn sọ lẹ́nu láti jẹ́ kó ṣeé ṣe. Ó ń bẹ lọ́wọ́ gbogbo wa náà o. Ṣé bá ṣe mọ̀ yan olóṣèlú lọ́dún mẹ́rin mẹ́rin nìyí tígbé ayé tiwa ò ní yí padà, ṣùgbọ́n gbé ayé àwọn èèyàn tá à ń yàn lọ́dún mẹ́rin mẹ́rin nìkan ní ó máa yí padà. Kálukú wọn ń lọ Àbújá padà dé lọ́dún 4 wá dolówó ni. Kò sẹ́ni tó remain the same mọ́ láàrin wọn.
Wọ́n bá tán bá kó tàbújá bọ̀, wọ́n bá rí bẹ̀ lọ lẹ́ẹ̀kan sí i dọdún 8. Àwọn kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀, wọ́n ti wà níbẹ̀ látẹ̀ márùn-ún ẹ̀mẹ́fà. Wọ́n ṣe ń dìbò náà ń dìbò yàn wọ́n lọ. Yes, ẹni tó ti wà ní House of Rep fún 20 years, ó wà láàrin wọn. Ẹni tó wà ní Senate fún 20 years, 20 something years, ó ń bẹ láàrin wọn. So because wọ́n rí bẹ̀ gẹ́gẹ́ bí retire spot, ibi táwọn fàdàgbà ètò ọ̀rọ̀ òṣèlú rọ̀ sí, ká máa kọ ọdún mẹ́rin mẹ́rin, káwọ́ máa jìyà ọdún mẹ́rin mẹ́rin, ká máa jẹbi ọdún mẹ́rin mẹ́rin, ká máa pariwo ọdún mẹ́rin mẹ́rin. Ọjọ́ wo, ìgbà wo ló máa dópin? Ṣé Dangote nìkan ló lówó láti kọ́ refinery? So Dangote ni gbogbo owó tán fi kọ́ refinery. Well, ẹ jẹ́ àgbà pé ibi ọ̀kánjúwà ẹni bá so sí ńlá tí ká. Ìwọ ọmọ mẹ̀kúnnù ní kó ronú ẹ o. Mi tí mo jẹ́ counterpart ẹ àbí tí mo jẹ́ colleague ẹ nínú òṣì àtìpọ́njú, èmi ń ronú mi, mo wá ń sọ fún wọn náà pé kó ronú ẹ. Ǹjẹ́ òrèrè kan ń bẹ ní Násárẹ́tì Nàìjíríà? I don't think so. I don't think so. And trust me, tèmi Àkàndá bá sọ fún ọ wípé nǹkan pakasọ, mo mọ̀ wípé wàá gbà pẹ̀lú mi pọ̀ pakasọ, because Ọlọ́run fún mi lóore ọ̀fẹ́ láti wo sàkún nǹkan síwájú. Bí n bá ti wá sọ ní ṣe mọ̀ wá rí bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Mo ti study Nàìjíríà dáadáa ìpè kò sí nǹkan rere kan tó lè tibẹ̀ jáde, ṣùgbọ́n láti avoid àwọn wàhálà àti rògbòdìyàn kan láìpẹ́ lọ́jọ́ iwájú, yóò dáa bá ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá lè pé orílẹ̀-èdè yìí sí ẹlẹ́kùnjẹkùn. Bó bá jẹ́mi Bọ́lá Tinubu, ń bá gbà wípé mo ti fulfill àyànmọ́, pé gbogbo ohun tí kádàrá dá mọ́ mi ni mo ti dà, gbogbo ohun tí àyànmọ́ yàn mọ́ mi ni mo ti ṣe, gbogbo ohun tá dání wálé ayé sọ pé kí n wálé ayé wá jẹ́ mo ti jẹ́. Tó bá jẹ́ mi ni n bá ti díje fún second term rárá, gbogbo nǹkan tí n bá ṣe ní term kan yìí, n bá wá rí i pé Nàìjíríà ò remain the same ńgbà tí n bá lọ, torí mo ti mọ̀ wípé bí wọn ò bá ti padà wá síbẹ̀, anybody tó bá tó gbé èkú da ìṣàkóso ìjọba orílẹ̀-èdè Nàìjíríà yóò tún ẹsẹ̀ dàrú wò palẹ̀, bẹ̀rẹ̀ sí ní ṣe foundation pé òun tún fẹ́ ṣẹ̀ṣẹ̀ máa tún kọ́. Ìdí rèé o, láti 1999 tá a fi wa ọkọ̀ orílẹ̀-èdè yìí lọ wájú, tó jẹ́ pé àwà sẹ́yìn níbi tirẹ̀. Ṣé bá ṣe mọ́ wa bá lọ lélẹ́yìí? Ẹ̀gbẹ́ ìṣòro lọ́nà àbáyọ wà. When there is problem, there is always a solution beside it. Ọ̀nà àbáyọ kan ṣoṣo fórílẹ̀-èdè yìí ni kí a padà sí ẹlẹ́kùnjẹkùn, bàbá láǹfààní láti pín orílẹ̀-èdè yìí ká yẹlẹyẹlẹ. Lo and behold, kò sí nǹkan tó ní ká má lè pín orílẹ̀-èdè yìí. Kọ́fọ́n ọ̀tọ̀ sí gbẹ̀gìrì, kó ní kálukú kẹ́kọ̀ọ́ tiẹ̀ lọ́wọ́. Kò sọ wípé ká dọ̀tá ara wa, kò sọ pé ká má bára wa ṣe. Lóòótọ́, bàbá pín Nàìjíríà lónìí, àwọn ẹ̀yà kan ó gbógun ti àwọn ẹ̀yà kan o. Orílẹ̀-èdè Yorùbá ó jagun, yóò sú wọn, because àwọn alámúlégbè yín wọn ò kógun wá ní ṣáá láti wá bá yín jagun. Ṣùgbọ́n lè tó wà feasible òní ká restructure Nàìjíríà padà sí regional government. That is the only solution. No solution to hike price in fuel. I don't see it. Mi ò rí pé kó padà sí ₦600, mi ò rí pó padà sí ₦700, because tí yóò bá padà, àwọn tó wà nílé ìjọba ò ní fọ̀rọ̀ falẹ̀, wọ́n sọ jáde. Eléyìí tí wọ́n ń fi price pamọ́, mọ̀sínú mọ̀síkùn ni Dangote ní àwọn NNPC ní ó sọ price àtijọba, ìjọba làwọn ò lè sọ price fún NNPC, ní bí epo bá fẹ́ wálẹ̀, Dangote ó fáwọn ní discount ní. All those things, ọ̀rọ̀ àgọ̀ ní lẹ́nu. Well, Àkàndá, gẹ́gẹ́ bí àṣà mi bá a bùtò nítọ̀la kẹ́ni mọ́ni ò ní torí ẹ̀kọ́ jáwọ́. Ẹ mọ́ wàá bínú bí wọn bá sọ̀rọ̀ jù wípé bí a ti ń sọdún làṣàmàjà láti sọdún mọ́láwá. Ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí ká wa lára, ó ká mi lára lóòótọ́, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ká mi lára jù, ṣùgbọ́n ọ̀rọ̀ ara mi náà ó ká mi lára. Ẹ má gbàgbé FM radio project mi tí mò ń bá lọ, tí mo ti bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, tí mo sì nígbàgbọ́ nínú Ọlọ́run wípé n ó ṣe àṣeyọrí ẹ̀ kí n lè bá a rí ṣe. Apá kún mi, mi ò lágbára láti tẹ̀ síwájú, ṣùgbọ́n mo nílò ìrànlọ́wọ́ àwọn èèyàn, ẹ̀yin èèyàn tọ́lọ́run bá ṣẹ́gi ọlà fún láwùjọ. Mo sọ̀rọ̀ nípa ẹ̀yin ẹlẹ́yinjú àánú, ẹ̀yin tọ́lọ́run ọba máa ń rán sí ni tí kì í wà ṣìṣe ẹni, ẹ̀yin tọ́lọ́run ọba máa ń fàánú ẹ̀dá sí lọ́kàn. Àjùmọ̀bí ọ̀kan tàánú kò pọn dandan kíru yín ọmọ èèyàn kẹ́ ẹ tó ṣèyàn lóore. Mo nílò èèyàn 500 tó lè fún mi ní 100,000 naira tàbí ju bẹ́ẹ̀ lọ, 100,000 naira tàbí ju bẹ́ẹ̀ lọ látọ̀dọ̀ èèyàn 500 tàbí ju bẹ́ẹ̀ lọ. Project tí mo nílẹ̀ is a project of more than ₦200 million. Ẹ má jẹ́ ká dúró dègbà tẹ́nìkan bá láìsàn ọkàn tàbí láìsàn kíndìnrín tàbí láìsàn jẹjẹrẹ ká tó ṣẹ̀ṣẹ̀ mọ́ sáré káàkiri dáwó dáwó fún un. A lè dáwó oríire fún èèyàn náà. Òdìgbà tá a bá pé ẹnìkan ni ò wá nílé lórí o, ẹnìkan ni ò wá ní mọ́tò ẹja ara fún, a lè dáwó oríire fún èèyàn. So mo gbàdúrà kọ́lọ́run ràn yín lọ́wọ́ kẹ́yìn náà ó lè ràn mí lọ́wọ́. ₦100,000 látọ̀dọ̀ èèyàn 500 or more than. Bọ́lọ̀ ń bá kà yín mọ́ wọn, tẹ́ ẹ bá jẹ́ kan nínú àwọn tí Ọlọ́run fi tọ́ lọ́kàn, fọwọ́ tọ́ lọ́kàn wípé ṣàánú fọ́mọ, má wo ti bó ti rí rádáadáa bí ọbẹ̀ ọlọ́kà. Ẹ pè mí, ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp kí n fún yín láka nọ́mbà mi: +2349048519362, +2349048519362. Bó bá jáka nọ́mbà mi lè ń fẹ́, 0515373753, GT Bank, GT Bank. Ó kọ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, The Values Heritage Ventures, The Values Heritage Ventures, DE Values Heritage Ventures. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o. Lẹ́ẹ̀kan sí i, nọ́mbà tẹ́ fi lè bá mi sọ̀rọ̀ lórí WhatsApp: +2349048519362. Àpò ìyẹ̀fun yìí ò ní ṣòfò, kólòbó òróró yìí ò ní gbẹ. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀. Àtìmí àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ́ra. Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko Live, Awikonko Live, Àkàndá ọ̀rọ̀ Awikonko. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV, Àkàndá ọ̀rọ̀ Awikonko TV, Àkàndá ọ̀rọ̀ Awikonko TV, Àkàndá ọ̀rọ̀ Awikonko, Akéwì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Ajú àṣẹ o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa.
Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.
Erin ló kú tẹ̀lẹ́tẹ̀lẹ́, ẹ̀fọ̀n ló kú tiwotiwo, ògbólógbòó àgbọ̀n ló kú tòun tèwìrà pa lọ́rùn. Lọ́dún bá fọ́ọ̀rùn mi là lọ́jọ́ tí wọ́n fi àtàkùn rẹ̀ láyé, tí wọ́n fi ògèdè gbó rẹ̀ lọ́rùn. Ó ní ẹ, ó ní mo gbọ́, ó ní gbígbọ́ tí mo gbọ́, olórí mi ni ò jẹ́ jẹ́ wọn.
Ibi tójú rí Ẹnu ọ̀gbọ́dọ̀ sọ lọ wà yìí o.
àyà mi ni ò gbé.
Àtàpàkùn ni wọ́n fi mú ọkọ̀ mọ́lẹ̀ kọ́ lọ́wọ́ àti dọ́là wọn lónìí.